Donald Trump, ọ̀rọ̀ tó sọ bí ìjọba Nàìjíríà yóò ṣe bọ́ tí wọ́n ó yọ tí wọ́n ó lè defend ara wọn ni èmi ò mọ̀. Ìdí rèé, ní Sunday tó kọjá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí tọ́pọ̀ ò tí ì mọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ gbọ́ báyìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, Donald Trump ti kọ́kọ́ sọ ọ́ wípé àwọn Kìrìsìtẹ́nì ni àwọn afẹ̀míṣòfò agbésùmọ̀mí àkédà yìí ń pa. Àwọn agbésùmọ̀mí Boko Haram yìí, pé àwọn náà ni wọ́n ń pa, pé Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa. Ṣùgbọ́n nígbà tó yá, Trump tún sọ ọ̀rọ̀ kan tó sọ pé àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti pé náà ń pa. Ṣùgbọ́n ọ̀rọ̀ Donald Trump ìṣáájú yìí, ọ̀rọ̀ yẹn ti ń fẹ́ máa dàbí òótọ́ tán báyìí. Bá a bá sọ pé ká gbà pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́, àbí ok, ó ti wá ń dà bẹ́ẹ̀ tán báyìí, torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sunday tó kọjá ní aago 11 kọjá lówùúrọ̀ títí lọ bá aago 12 kọjá, ó gbẹ́nu lọ sí aago 1 ọ̀sán. Ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì ECWA tí ń bẹ ní Kaduna, níbi tí wọ́n ti jí àwọn olùjọsìn kó. Àwọn tí wọ́n sì jí kó ń bẹ̀ kì í kàn ṣe àwọn ọmọ ìjọ ECWA nìkan, àti àwọn ọmọ ìjọ Kérúbù àti Séráfù tí wọ́n ń ṣèsìn lọ́wọ́ ní abúlé Kurmin Wali tó wà ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Àwọn afẹ̀míṣòfò jí èèyàn tó ń lọ sí bíi igba 200 ni wọ́n jí kó, tí gbogbo àwọn tí wọ́n sì jí kó ọ̀hún jẹ́ 177, 97. Now, ìgbà tí eléyìí ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ rí nígbà tí ọ̀kan lára ọmọ ilé aṣòfin Amẹ́ríkà, eléyìí tó jẹ́ pé òun mú ọ̀rọ̀ pé wọ́n ń fi ẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì ṣòfò lọ́kùnkúndùn, tó sì ń pariwo tantan, tó ń pariwo tantan, Riley Moore, òun gan ló jẹ́ ọ̀rọ̀ àwọn òléwájú ilé aṣòfin Amẹ́ríkà pé Amẹ́ríkà, àwọn Kìrìsìtẹ́nì nílò Amẹ́ríkà, kó tó di pé Donald Trump wà ní ọ̀dà àgbègbèsẹ̀ tí Donald Trump fi fọhùn síta. Now, ọ̀rọ̀ Donald Trump yìí, bí Tinubu àti ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba Nàìjíríà yóò ṣe defend ara wọn láti sọ pé ọ̀rọ̀ Trump gbà àkọ́kọ́ yìí kò rí bẹ́ẹ̀, òun ló kù báyìí táwọn èèyàn ń retí. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, tí n bá ṣàlàyé ẹ̀ délẹ̀, ọ̀rọ̀ yẹn ó bà nínú jẹ́, torí pé àwọn ọlọ́pàá tí ọ̀pọ̀ ń sọ pé ẹni agbójú okùn lé ni wọ́n tí wọn ò jẹ́ ní agba ń làwọn kan sọ. Látàrí nǹkan kan tó ṣẹlẹ̀ ló sì jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Lákọ̀ọ́kọ́, àwọn tó dín díẹ̀ ní igba tá à ń sọ yìí, 177 yẹn, wọ́n kó wọn ní pàkàyàká. Nígbà táwọn aráabí dé, kókókó kákáká ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn. Wọ́n dẹ́rù bà àwọn èèyàn yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí kó wọn bí ẹni ṣàgbín. Wọ́n mú wọn, wọ́n kó wọn wọ inú igbó. Ṣùgbọ́n àsìkò tí wọ́n ń kó wọn wọnú igbó yẹn, a rí lára àwọn èèyàn tó jẹ́ ara àwọn tí wọ́n kó tó mórí bọ́ lásìkò yẹn. Ara àwọn tó mórí bọ́, wọn ò ṣe méní, wọn ò ṣe méjì, wọ́n sáré gba ọ̀dọ̀ ara àwọn adarí CAN lọ, ìyẹn ti ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lágbègbè náà, láti tètè lọ pariwo fún wọn pé nǹkan kan ti dé ṣẹlẹ̀ o, wàhálà ti dé, wọ́n ti kó àwọn èèyàn o. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ fún ẹgbẹ́ CAN tán, ẹgbẹ́ CAN náà sì pariwo síta kíákíá láti lọ kọ́kọ́ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ọlọ́pàá ni wọ́n lọ fi tó létí. Ìgbà tí wọ́n sì pariwo síta, tí wọ́n dọ́dọ̀ ọlọ́pàá láti sọ pé ẹ wá ń bí ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ń sìn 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 sìn, wọ́n ní tọ́lọ́pàá sọ ni pé ìwé Vanguard gbé, ìwé ìròyìn Vanguard náà gbé, ntọ́lọ́pàá sọ ni wípé kò sí ní tó jọ bẹ́ẹ̀, àwọn afẹ̀míṣòfò gbé èèyàn kankan. Ìgbà tí àwọn aráabí tó wá fẹjọ́ sùn sọ yẹn fọlọ́pàá, tọ́lọ́pàá sì ní kò sí ní tó jọ, Èyí gan ló wá mú kí àwọn ẹgbẹ́ CAN tún bẹ̀rẹ̀ sí tọpinpin àwọn aráabí lọ. Bí wọ́n ṣe ń tọpinpin aráabí lọ ni wọ́n tún pé òkè, ẹ jẹ́ kí á kúkú sọ fún àwọn sójà Nàìjíríà. Àwọn sójà Nàìjíríà tí wọ́n rí lọ́nà tí wọ́n sọ fún wọn, àwọn yẹn ní àwọn ò kàn lè déédéé gùn lé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àfi kí àwọn tún gbàṣẹ. Lọ̀rọ̀ bá pàkàṣọ. Báwọn tún ṣe ń tọpinpin lọ, wọ́n ní àwọn ò lè gba àwọn ọ̀nà kan kọjá o. Ọ̀nà ibi táwọn dẹ̀ ń gbà yẹn lára àwọn ọ̀nà láti máa tọpinpin àwọn aráabí, ṣùgbọ́n wọ́n ní àwọn ò lè gbabẹ̀ kọjá. Nígbà tán sì wá sọ yẹn, wọn ò jẹ́ kí ìtẹ̀síwájú lè bá lílépa àwọn tí wọ́n jí gbé. Kí ló wá padà ṣẹlẹ̀? Lákọ̀ọ́kọ́, ní bí wọ́n ṣe jí àwọn èèyàn gbé tí ròyìn sọ, ó ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́pàá àti iléeṣẹ́ ọlọ́pàá àti ohun tí wọ́n padà tún sọ, torí wọ́n ti kọ́kọ́ sọ pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbò yá wọ́n kọ̀rọ̀ wọn jẹ. Ṣùgbọ́n ọ̀nà wo ni wọ́n gbà kó jẹ? Kí wàá ní ìgbésẹ̀ báyìí? Ẹ gbọ́. Ṣùgbọ́n ara àwọn tí wọ́n jí kó, àwọn mọ̀lẹ́bí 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 ṣẹ̀mọ̀ nínú ṣọ́ọ̀ṣì kì í ṣe kékeré tó wà ńbẹ̀. Mọ̀lẹ́bí ti Amos, ìyẹn Amos family, àwọn jẹ́ 13. Mọ̀lẹ́bí ti Jonathan, àwọn jẹ́ 12, níbi tá a ti rí bàbá, ìyá àtàwọn ọmọ wọn. Mọ̀lẹ́bí ti Makusi àti mọ̀lẹ́bí ti Makudi, àwọn 10 ni wọ́n kó lọ́nu wọn. Àwọn tí ẹbí Danisa àti ẹbí Ìsáyà, méje méje ni wọ́n kó lọ́dọ̀ tiwọn. Àwọn ẹbí ti Báwá, mẹ́fà ni wọ́n kó lọ́dọ̀ tiwọn tó sì wà lákọlò àwọn aráabí yìí. Àwọn tí ẹbí ti Danjuma àtẹbí ti Musa, márùn márùn ni wọ́n kó lọ́dọ̀ tiwọn. Ara àwọn ẹbí míì tó jẹ́ pé mẹ́rin, èèyàn mẹ́rin, èèyàn mẹ́ta, èèyàn méjì, kò tiẹ̀ níye, èèyàn kan kò níye. Gbogbo ẹ̀ lápapọ̀ ó jẹ́ 177 làwọn tí wọ́n kó. Ìwé ìròyìn Vanguard náà sì gbé, ó fìdí ẹ̀ múlẹ̀. Now, nínú àwọn tí wọ́n sì kó rèé, ọmọ 71 ló dàgbà jù. Orúkọ wọn ni Augustina Matthew, bàbá 71. Ọmọ tó sì kéré jù, ọmọ ọdún 6 lòun, Salvation Idris ló kọ tiẹ̀. Kò dẹ̀ tí ì pẹ́ lágbègbè tá à ń sọ yìí, lágbègbè Kurmin Wali níjọba ìbílẹ̀ Kajuru yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ san ₦2.5 million kan ní láti fi gba àwọn kan sílẹ̀. Àwọn aráabí yìí náà sì ló jí àwọn yẹn gbé. Wọ́n rò pé ńgbà táwọn sì ti sanwó ogún òmí, àlàáfíà ó tún jọba díẹ̀ lágbègbè ọ̀dọ̀ àwọn. Àṣé kàṣàkàṣà bàbá késekése ń bọ̀, ó sì ti wá dé báyìí. Gbogbo àwọn ará abúlé báyìí náà ti pòórá. Gbogbo àwọn agbègbè Kurmin Wali ni wọ́n ti sá lọ, torí oníkálukú fẹsẹ̀ fẹ́ pé ikú tí ń pojúgbà ẹni ni òwe ní pa fún ni. Àwọn míì ti lọ sí ìlú alámúlégbè, àwọn míì ti lọ sọ́tún lọ sósì. Ṣùgbọ́n ìgbà tí wọ́n dọ̀dọ̀ ọlọ́pàá nígbà àkọ́kọ́ tán lọ fẹjọ́ sùn, ọlọ́pàá ní àwọn ẹgbẹ́ CAN tí wọ́n wá fẹjọ́ sùn wípé aláriwo lásán ni wọ́n, nítorí pé àwọn òmọ̀jú kan kàn máa kégbe, wọn ní rí ẹ̀rí tó jinlẹ̀ láti fi tì í nídìí káwọn fi lè gbà pé lóòótọ́ àwọn afẹ̀míṣòfò wá jí àwọn èèyàn wọn gbé ní ṣọ́ọ̀ṣì. Nígbà tí wọ́n sọ yẹn, ìgbẹ̀yìngbẹ́yín wọ́n ṣe ti sójà náà, ọ̀rọ̀ work kò ṣiṣẹ́ nínú Nàìjíríà yìí náà ni o. Ìgbà tí yẹn wá ṣẹlẹ̀ tán nígbẹ̀yìngbẹ́yín, tó wá di pé iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun wá padà sọ̀rọ̀. Wọ́n á pàṣẹ pé kí àwọn ọlọ́pàá kí wọ́n tètè kó wọn síta lọ sí àwọn agbègbè tọ́rọ̀ kàn, kí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ láti ṣàwárí àwọn èèyàn yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, àwọn kan wá bínú, àwọn ẹgbẹ́ Kìrìsìtẹ́nì bínú. Wọ́n ní irú kí ni gbogbo eléyìí? Wọ́n nígbà táwa sọ fún yín wípé nǹkan báyìí ṣẹlẹ̀, kí ló dé tẹ̀ gbé ìgbésẹ̀? Wọ́n ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, ọ̀bẹ ti ṣe tó bẹ́ẹ̀ ṣe. Torí ẹ̀, wọ́n nígbà táwọn ń sọ ẹ̀ẹ̀ka sí àwọn sójà náà, wọ́n dí àwọn lọ́wọ́ láti máa tọpinpin lọ, wọ́n sì tún ṣe ìrànlọ́wọ́ láti bá wọn lé wọn, kán ṣèrànwọ́ lọ́wọ́ láti tẹ̀lé àwọn afẹ̀míṣòfò, pé ká ní wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ yẹn tí gbogbo wọn ní tá a bá tọ̀ sójú kan, ó máa ń jẹ́ kó sùkùsùkù. Ká ní gbogbo àwọn àti ọlọ́pàá àti sójà àti gbogbo wọn ti gbéra lójú ẹsẹ̀, torí gbogbo ìgbà yẹn ò tí ì pé 30 ìṣẹ́jú. Wọ́n ní kò rọrùn, èèyàn bíi 200 tán kó lọ́nu gbó, kò lè yọ rọrùn láti yára rìn. Wọ́n á bá wọn, Wọ́n á dẹ̀ lè gbà wọ́n padà kúrò lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò burúkú yìí. Ṣùgbọ́n wọ́n ti gbé wọn lọ. Nsìn iléeṣẹ́ ọlọ́pàá ti wá ní ó yá, kán bẹ̀rẹ̀ sí í wá wọn, kán bẹ̀rẹ̀ sí í wá wọn, kán sì rí wọn gbà padà. Ṣùgbọ́n tó bà nínú jẹ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pọ̀ gan tí ì ṣe díẹ̀. Reuben Buhari, tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ Christian Solidarity Worldwide ti ẹ̀ka ti Nàìjíríà, sọ pé kò pé 30 minutes táwọn pàdé àwọn sójà kan tó yẹ pé àwọn yẹn, wọ́n ní àwọn ò lè jẹ́ káwọn gba àwọn agbègbè kan táwọn fẹ́ gbà kọjá. Bákan náà, wọn ò tún ṣèrànlọ́wọ́. Wọ́n ní ṣe ló ń dàbí ìgbà tẹ́pọ̀ àwọn aráabí gan, àwọn elétò ààbò yìí gan ń kún àwọn aráabí lọ́wọ́ láti túbọ̀ ṣiṣẹ́ wọn, nítorí nígbà tán sọ fọlọ́pàá, àwọn ọlọ́pàá ò gbé ìgbésẹ̀ tó tó pé ọ̀nà dà tá à ní fẹ́ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n alukoro iléeṣẹ́ ọlọ́pàá wá sọ pé, Benjamin Hundeyin sọ pé bí ọ̀rọ̀ ti wá rí báyìí, pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí Kánò ní nǹkan kan ní kí pé àwọn ni wọn ò jọ gbọ́ra àwọn yé o, wípé ká ní àwọn tí jọ gbọ́ra àwọn yé ni, pé nígbà táwọn sì ti mọ̀ nìyẹn, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Àwọn ò mọ̀ tẹ́lẹ̀ ni mi ò jẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀, torí nígbà táwọn pe agbègbè náà, ń tán fi jó yé àwọn ni pé kò tíì sí tó jọ bẹ́ẹ̀, ń tán dẹ̀ sọ ń bẹ̀ làwọn náà gbé síta. Ṣùgbọ́n ní ìsìn táwọn ti wá padà fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n kó àwọn èèyàn yìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ń tí Benjamin Hundeyin sọ nìyẹn. Àwọn èèyàn sì ti ń dá sí ọ̀rọ̀ náà báyìí. Oníkálukú ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Àwọn ìròyìn àgbáyé ti ń gbé jáde láti túbọ̀ fi hàn wípé ọ̀rọ̀ Donald Trump o, òótọ́ ni, wípé àwọn Kìrìsìtẹ́nì làwọn aráabí ń dẹ́yẹ mọ́ ń tòótọ́. Ń táwọn èèyàn kan àtàwọn èèyàn kan lágbàáyé tí wọ́n ń tọ́ka sí rèé láti fi kín ọ̀rọ̀ Donald Trump lẹ́yìn. Reverend Joseph Aya, olórí ẹgbẹ́ Kìrìsìtẹ́nì agbègbè náà, òun náà bínú, ó dá ọlọ́pàá lẹ́bi. Ó ló dàbíi pé àwọn agbófinró gan òun ló ń ran àwọn aráabí lọ́wọ́ tí wọ́n fi lè ń yọ̀ máa sọṣẹ́ wọn bí wọ́n ti ń ṣe. Ṣùgbọ́n Riley Moore tí mo sọ lẹ́ẹ̀kan, tó ń jẹ́ ọ̀kan lára ọmọ aṣòfin l'Amẹ́ríkà, sọ pé ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò make sense rárá. Ó sì sọ pé àfi kíjọba Nàìjíríà ó tètè kán gbà wọ́n padà ní o. Now, ibi tọ́rọ̀ ti wá jẹyọ gan-an tí mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ rèé. Àwọn èèyàn ní pẹ̀lú ilé tó ṣẹlẹ̀ báyìí, ṣáwọn èèyàn ò gbàgbé tó ṣẹlẹ̀ ní Venezuela tí ààrẹ Amẹ́ríkà gbé ààrẹ Venezuela ń pa káyàká wípé wẹ́rẹ́wẹ́rẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, pé Ọlọ́run mọ̀ ní jẹ́ àrírú ẹ̀ Nàìjíríà, kí Donald Trump má lọ bínú tán, kán má lọ gbé ààrẹ wa. Ṣùgbọ́n oníròyìn wa ó sọ pé kàn fọkàn balẹ̀, kò sí ní tó jọ wọn ní gbà ààrẹ Tinubu. Ṣùgbọ́n nǹkan tó wà ńbẹ̀ ni wípé ojú wo ni kán fi máa wọlé yìí ní orílẹ̀-èdè àgbáyé. Now, Riley Moore ó sọ̀rọ̀, òun dẹ̀rí òun ló dúró kókókókókó nílé aṣòfin pé sẹ́ẹ̀ wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Riley Moore yìí sì rèé, wọ́n ń fojú sun ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ, wọ́n dẹ̀ ń dúró de pé kí wọ́n rí àwọn èèyàn gbà padà. Bó bá ṣẹlẹ̀ pé ìgbésẹ̀ kíákíá ò tètè ṣẹlẹ̀, kí lẹ rò pé Amẹ́ríkà máa fẹ́ ṣe? Ṣáré Amẹ́ríkà lè ṣe nǹkan kan tòótọ́ àbí wọ́n lè ṣe? Wíwá tí wọ́n wá sí Nàìjíríà níjó ní níjọ́sí yìí, kí lẹ̀yin rí sí? Ṣé yẹn lè fi ìdí ẹ̀ múlẹ̀ pé Amẹ́ríkà, Donald Trump, wọ́n sì lè tún padà wá lẹ́ẹ̀kan sí i, pàápàá láti wá dóòlà àwọn èèyàn yìí? Ǹjẹ́ kí lọ̀rọ̀ ètò ààbò wa ń sọ gan nílẹ̀ yìí? Oníkálukú àwọn èèyàn ń sọ̀rọ̀, ọ̀rọ̀ sì kúnlẹ̀ kún fọ́fọ́ lórí pé ètò ààbò wa ó ti mẹ́ẹ̀ jù, àti pé àwọn èèyàn ní ẹ má dá iléeṣẹ́ ọlọ́pàá lẹ́bi. Bí táwọn míì tún ti jáde nìyẹn. Wọ́n nítorí àwọn ọlọ́pàá tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àwọn kọ́ ló máa kojú àwọn afẹ̀míṣòfò yìí, bí kò sí àwọn sójà agbófinró ni ó lè ṣiṣẹ́ ẹ̀, kì í ṣe àwọn agbófinró lásán. Nígbà tó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yìí, bá a bá gbé lọ, tá a gbé bọ̀, tá a gbé wò, tá a gbé yẹ̀wò, tá a yẹrí ẹ̀ wá, á rí i pé ọ̀rọ̀ wà ńbẹ̀ náà lápá kan. Lóòótọ́, a sọ pé bí iléeṣẹ́ ọlọ́pàá bọ́n ṣe ní wọn kọ́kọ́ mọ̀ wọn ọ̀rọ̀ kan, àwọn ò gbàgbọ́ níbẹ̀rẹ̀ pé àní bọ́n ṣe ṣe yẹn dáa. Ṣùgbọ́n lápá kan náà ẹ̀wẹ̀, ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ìyá adìẹ kí gbogbo wa bá jọ tọ̀ sójú kan ní yóò hó ṣùkùṣùkù.
Iléeṣẹ́ ọlọ́pàá tún mọ àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé pẹ̀lú àwọn ẹ̀ka elétò ààbò gbogbo tó náà máa ń ní ìbáṣepọ̀ tó lọ́rìn. Tó nípa yẹn, ṣíṣe bẹ́ẹ̀ ó máa jẹ́ kó rọrùn. Ẹ wo, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Kí lèrò tiyín? Ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tó wá jí àwọn Kìrìsìtẹ́nì gbé ní ṣọ́ọ̀ṣì ECWA, tó sì tún ní àwọn ọmọ ìjọ Kérúbù àti Séráfù nínú, òun ni à ń jíròrò tá a sì sọ̀rọ̀ lé lórí. Èrò tiyín lórí ẹ̀, ẹ jẹ́ àmọ́ ìmọ̀ ètò ààbò ó ti wà ó lórílẹ̀‐èdè yìí, kólúwọ́ kó wa yọ. Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ comment, kẹ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.